Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú. Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú oṣù tuntun, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Oṣù yìí á sàn wá sí re, á sàn wá sí ayọ̀, àìkú baálẹ̀ ọrọ̀. Ó dá, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí àtúntò kó àwọn ìròyìn yẹn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ á fún yín ní kókó orí ìròyìn yẹn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pe gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Plateau lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà ní o. Ẹ láǹfààní láti gbọ́ ààbọ̀ ìpàdé náà ní àná òde yìí. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé wọ́n pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà dáadáa. Àwọn tí ìwé ìrìnnà wọn tí ọjọ́ ti lọ lórí wọn, físà wọn ti lọ, wọ́n sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn wo làwọn ẹni wọ̀nyí? Àwọn wo ni ọ̀rọ̀ kan? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fi àwọn ọmọ ológun, wọ́n ti fi wọ́n ránṣẹ́ o, wọ́n ti sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti ọdún Easter èyí tí ó ń bọ̀, wípé ẹ dira o, ìkọlù kankan ò gbọ́dọ̀ wáyé, tí wọ́n sì fi ọ̀rọ̀ kan múlẹ̀ nípa ti ìrànlọ́wọ́ láti orílẹ̀-èdè US. Báwo lẹ ṣe rí sí? Báwo lẹ ṣe fẹ́ gbọ́ sí? Màá yànnàná ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Plateau ní ìlú Jos, ẹ wá gbọ́, alábòjútó kan ti sọ dímọ̀ pé àwọn tó dúnkokò yẹn ṣáájú ààwẹ̀ Ramadan, aṣáájú ìtúnu ààwẹ̀ àti rí kíni àti rí ọwọ́ tún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ta ni wọ́n? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí gangan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe polytechnic. Wọ́n ti fẹ́ ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti gbógun ti ìwà kan èyí tó wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí o lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai. Wọ́n tún sún ẹjọ́ rẹ̀, wọ́n ti ṣe kíni, wọ́n ti sún sí ọjọ́ òní o. Èní gangan là á mọ̀ bí gbogbo rẹ̀ yóò ṣe lọ nípa ti El-Rufai lórí ohun tí wọ́n sì bá fà náà ní o lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹlẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Èmi ò tí ì kọ̀wé fi ipò sílẹ̀ o, ẹ má bá wọn gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà káàkiri o. Adélabú òun ni ó sọ eléyìí dímọ̀ fún àwọn èèyàn tí wọ́n ti ń rò wípé òun ti kọ̀wé fi ipò òun sílẹ̀. Ó ní kò sóhun tó jọ o. Ìyẹn gan ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ìṣẹ̀lẹ̀ àwọn oníṣẹ̀ṣe àti nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tí àwọn Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, wọ́n ti sọ dímọ̀ pé ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ o, ó ti dé iwájú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, bàbá Bánjí Akíntóyè, wọ́n ti sọ di mímọ̀ o nípa ti Yorùbá, Ìgbò, wọ́n ní Òmìnira wa yóò wá láti ìkùnà ti orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ, tá a bá dé, káwá máa yànnàná àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ a tẹ̀síwájú nípa ti ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àná òde yìí ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ohun tó ń ṣẹlẹ̀ gangan nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ìkọlù kan ṣe wáyé ní ìpínlẹ̀ Plateau, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó wáyé lọ́jọ́ Àìkú Sunday. Bákan náà, gómìnà wọn Caleb Mutfwang ni ó lọ sí ìlú Àbújá o, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pè é wípé yá kíákíá, ọ̀rọ̀ kàn ẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jíròrò lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ náà, níbi tí ọ̀pọ̀ ènìyàn bíi 28 ti jáde kúrò láyé, tí ọ̀pọ̀ ènìyàn sì ní ìpalára, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí, Mohammed Idris, òun ló jábọ̀ fún àwọn oníròyìn ní ìlú Àbújá o wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ gómìnà Mutfwang. Òun náà wọ́n fi ìwé pé o, ó sì yọjú ní àná òde yìí láti wá ọ̀nà àbáyọ láti jẹ́ kí àlàáfíà kó jọba láàrin ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ohun tí ìpàdé náà dá lé lórí náà nìyẹn o. Idris wá fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, ẹ rí àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìkọlù tí ó wáyé ní Rukuba, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun bákan náà, àwọn náà ti ṣe bẹ́ẹ̀ wo, wọ́n ti bọ́ sí ẹnu iṣẹ́, wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun lórí gbogbo bí ọwọ́ yóò ṣe tẹ àwọn ará bíyè, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Wọ́n ní gbogbo ìgbìyànjú ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni láti rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò tún ṣe bẹ́ẹ̀ kò wáyé mọ́ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá rọ àwọn ará ìlú tí ọ̀rọ̀ kàn ìpè ẹ lọ fọkàn balẹ̀, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má bá wọn gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri, ẹ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tó yẹ kẹ́ ṣe ìrànlọ́wọ́ fún láti lè rí pé wọ́n kápá àwọn ará bíyì ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ tí ọ̀rọ̀ kàn. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Guardian lẹ́ o ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àṣírí wọn ti tú, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀ àwọn ará àtọ̀húnrìnwá, àwọn ará ilẹ̀ òkèrè tí wọ́n ń lọ bí 840,000 ni wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà o, tó jẹ́ wípé wọ́n ti kọjá ààyè dídúró sórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìwé wọn kódà ọjọ́ ti lọ lórí wọn, ó ti expire, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ṣe àpèjúwe eléyìí pé ọ̀kan gbòógì ìṣòro kan tí à ń kojú nípa ti wíwọlé jíjáde lórílẹ̀‐èdè Nàìjíríà náà nìyẹn o. Ẹni tí.
Tí ó sì sọ̀rọ̀ yìí náà ní alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó, òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti fi àkọsílẹ̀ yìí léde wípé à wọ́n pọ̀ o, tàbá ní ká máa kà á lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn tí wọ́n ti wá sórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ọjọ́ ti lọ lórí ìwé ìrìnnà wọn, ìyẹn visa, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bí ẹ kò bá gbàgbé, láìpẹ́ yìí la gbọ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan-an náà ní orílẹ̀-èdè United Kingdom, àwọn náà ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti kọjá àyè dídúró sí orílẹ̀-èdè United Kingdom. Kódà wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé ó ṣeéṣe kí wọ́n máa lé àwọn kan padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Túnjí Òjó sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí jẹ́ ìṣòro kan tí ọ̀pọ̀ àwọn ènìyàn máa ń kojú lórílẹ̀-èdè àgbáńláyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé tí àwọn ìwé ìrìnnà wọn tọ́jọ́ bá ti lọ lórí wọn, eléyìí ni ó máa ń fà á tí wọ́n fi máa ń lọ́wọ́ sí ìwà ọ̀daràn àti àwọn nǹkan mìíràn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn tí Olúbùnmi Túnjí Òjó tó fi ṣe àfihàn àwọn nǹkan kan bí àkọsílẹ̀ tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Túnjí Òjó wá tẹnumọ́ pé ìjọba àpapọ̀ ni wọ́n ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o láti rí i pé wọ́n ṣe ohun tó tọ́ lórí àti gbégi dínà àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ni wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà tẹ́ wà nílẹ̀ òkèèrè, ẹ má kọjá àyè yín o, ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí ó rí, kó má bàa kọjá, kó má bàa ṣe bẹ́ẹ̀ ọjà mọ́ yín lọ́wọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ ológun wípé kí wọ́n wà lójúfò, kí wọ́n dira dáadáa ṣáájú pọ̀pọ̀ ṣìnṣìn àjọ̀dún àbí ayẹyẹ Easter tó wà lọ́nà yìí, tí wọ́n sì rọ gbogbo àwọn orílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé ètò ààbò ó múnádóko lápò ọ̀dọ̀ tiwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ bákan náà wípé à ń rí àtìlẹ́yìn gbà láti ọ̀dọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ti ń bá wa ṣe ohun tó dàbí ìrónilágbára láti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan gbòógì nínú iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Michael Onoja, òun ni ó sọ eléyìí di mímọ̀ láti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, gbogbo àwọn elétò ààbò wa, ìyẹn àwọn ọmọ ológun, wọ́n ti wà nílẹ̀ sẹpẹ́sẹpẹ́ o ṣáájú ètò ìdìbò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Ọ̀nàjà ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo mọ̀ wípé pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter ó ti súnmọ́lé, a sì gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe nípa ojúṣe wa nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé nítorí náà àwọn náà ò sùn, àwọn náà ò káwọ́ gbéra, àwọn tí ń gbìyànjú láti rí pé ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ kóòtù òjíire ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ibi tó yẹ kí ètò ààbò ti múnádóko ni àwọn tí ń ṣiṣẹ́ lórí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹ̀yin ará ìlú, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo àwọn ọmọ ológun ni wọ́n ti ń dira o láti rí pé irúfẹ́ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà kò wáyé lọ́jọ́ ayẹyẹ ọdún Easter. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Nínú ìwé ìròyìn Punch lọ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á lọ sí ìpínlẹ̀ Plateau níbi tí gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀ gangan, ìkọlù tó wáyé. Ṣé ò gbàgbé, ní ìpínlẹ̀ náà, alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí Joyce Ramnap, òun ni ó ti sọ dímọ̀ pé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti rí ọwọ́ tó gbogbo àwọn ènìyàn tí wọ́n ń dúnkokò ìkọlù ṣáájú ọdún ìtúnu àwẹ̀ àti lẹ́yìn àwẹ̀ Ramadan ní ìlú Jos. Arábìnrin yìí ló sọ eléyìí dímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ó ti di 20 ènìyàn o tí a ti lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ṣe ikú pa, gẹ́gẹ́ bí wọ́n tún ṣe ṣe ìpalára fún ọ̀pọ̀ àwọn ènìyàn ní Agwan Rukuba ní ìjọba ìbílẹ̀ kan ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí alábòójútó yìí ṣe ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú bíná gómìnà ìpínlẹ̀ Plateau àti ìṣèjọba rẹ̀ ni wọ́n ti ń gbìyànjú láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti dá àlàáfíà padà sí àárín ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gbogbo àwọn Tí wọ́n dúnkokò ìkọlù lẹ́yìn àwẹ̀ Ramadan, gbogbo wọn láti rí ọwọ́ tó báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú èyí tí arábìnrin yìí sọ. Ó wá sọ di mímọ̀ ní àná wípé ẹ wò ó, kódà igbákejì ọ̀gá ọlọ́pàá fún orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau ló ti pa á láṣẹ wípé kí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ yìí tún kàn, kí wọ́n ṣe kí ni, kí wọ́n wà lójúfò, wípé wọ́n sì máa mú ọ̀pọ̀ àwọn ènìyàn lórí ọ̀rọ̀ yìí gangan, lórí pé wọ́n dúnkokò mọ́ àwọn ènìyàn wípé wọ́n yóò kọlu àwọn ará ìlú, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ wò, arábìnrin yìí sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Ó di níbi tí ètò ẹ̀kọ́ yóò ti múnádóko. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé ẹ̀kọ́ gbogbo nìṣe kan, Ògbónayà Hónù, tó wà ní ìlú Aba ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ kan o tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti máa gbógun ti ohun tó ní ṣe pẹ̀lú ìwà àṣìlò oògùn láàrin àwọn ọ̀dọ́. Wọ́n ní kódà eléyìí lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà ẹ̀ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní eléyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé a tún jẹ́ kí àwọn èèyàn kan mọ̀ nípa ti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti ṣe ìrónilágbára fún ìlànà ètò ẹ̀kọ́ àti kíkọ́ni ní ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe. Ẹni tí ń ṣe adarí ilé ẹ̀kọ́ gbogbo nìṣe náà, Christopher Okoro-Kalo, òun ló sọ eléyìí mọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn nǹkan kan láàrin àwọn ọ̀dọ́ àti fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọ́n ti wẹ̀yán kankan o láti lè tẹ̀síwájú nípa ti ètò ẹ̀kọ́ yìí. Ó ṣe àlàyé gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn kò gbé jáde lásán o, àwọn ti ṣẹ́ pọ̀, àwọn ti ṣe gbogbo iṣẹ́ ìwádìí tó yẹ kí àwọn ṣe lórí ọ̀rọ̀ yìí, àwọn sì ti rí ohun tó dàbí ìfi òǹtẹ̀lò láti ọ̀dọ̀ ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti tẹ̀síwájú nípa àti máa kọ́ àwọn ènìyàn nípa ti eléyìí ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bákan náà ní ẹni tí ń ṣe adarí ilé ẹ̀kọ́ gbogbo nìṣe náà, ìyẹn ó ṣe àpèjúwe pé ẹ wò ó, ìwà àṣìlò oògùn ó jẹ́ ọ̀kan gbòógì èyí tó dàbí ìdúnkokò fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́. Eléyìí á tún jẹ́ kí àdínkù dé bá irúfẹ́ ìwà yìí láàrin àwọn ọ̀dọ́. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ, tá a bá dé, ìròyìn wà lẹ́ o, a ó máa mú wá sí etí ìwòyìn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń tẹ̀sí ọwọ́ iwájú nípa ti ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ́yín ní òwúrọ̀ òní. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ibi tí ọ̀rọ̀ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna dé dúró lásìkò yìí o, Gómìnà Nasiru El-Rufai, pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ti àjọ ICPC. Wọ́n ní èyí gangan làátúmọ̀bi tí ọ̀rọ̀ náà yóò ṣe kí ni yóò Sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé El-Rufai ni ó fi ara hàn ní ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kaduna ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹjọ́ rẹ̀ pẹ̀lú àjọ ICPC òun ló sì ń ṣe bẹ́ẹ̀, ló sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ilé ẹjọ́ wa sọ di mímọ̀ pé àwọn kò tí lè sọ wípé bóyá wọn yóò tẹ́tí gbọ́ gbígba onídùúró gómìnà àná Nasiru El-Rufai àbí kí àwọn ń ṣe nǹkan bíi ìjìyà ẹ̀ṣẹ̀ fún. Ṣùgbọ́n ní àná òde yìí, wọ́n sọ di mímọ̀ pé adájọ́ Aikwa ni ó ti wá sọ di mímọ̀ pé a lè parí ẹjọ́ yìí lè ní tí a bá fẹ́ gbọ́ nípa ti gbígbó onídùúró gómìnà àná yìí, á sún ẹjọ́ yìí wá sí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ 10 oṣù kẹrin ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé èní jẹ́ ọjọ́ àkọ́kọ́, ọjọ́ 10 oṣù tí a wà yìí ló ti jẹ́ ọjọ́ tí wọn yóò tẹ̀síwájú lórí ọ̀rọ̀ gómìnà àná Nasiru El-Rufai. Ẹ má gbàgbé wípé ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan gómìnà Nasiru El-Rufai lórí àwọn nǹkan kan bíi ìwà àjẹbánu àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ìwà ìdàlóru, ìwà ìlú jìbìtì pẹ̀lú owó ìjọba. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló di wípé wọ́n mú lọ sí ilé ẹjọ́ lónìí, mú lọ sí ilé ẹjọ́ lọ́la. Bí ọ̀rọ̀ bá ṣe jẹ́, a máa fi tó yín létí. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ti sọ̀rọ̀ o. Adélabú, alákòóso fún ọ̀rọ̀ ètò agbára àti iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, Adébáyọ̀ Adélabú ni ó ti sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni ò lè fipá mú òun láti kọ̀wé fi ipò sílẹ̀ o nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó sì ń sọ di mímọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni o tẹ́ ẹ bá gbọ́ wípé mo ti kọ̀wé fi ipò mi sílẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní báyìí, mo mọ̀ wípé àsìkò tí wọ́n fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ wọn, àsìkò náà ó ti tó. Àná ló tẹnubọ epo. Àná yìí náà ní ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ sí Adélabú fi ọ̀rọ̀ yìí léde wípé ẹ wò ó, ẹ jẹ́ n fi tó yín létí wípé kò sí ohun tó jọ wípé mi ti kọ̀wé fi ipò sílẹ̀ nítorí mo fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìròyìn kan ló ti ń jà rìnrìn káàkiri, kódà wọ́n fi àwòrán kan wọ́n fi ń gbé, wọ́n fi ń ti ọ̀rọ̀ náà lẹ́yìn lójú òpó ayélujára láti àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Adélabú fúnra lára rẹ̀, ẹni tí ọ̀rọ̀ kàn, ló ti sọ di mímọ̀ ní àná òde yìí fún àwọn oníròyìn ní ìlú Àbújá wípé ẹ wò ó, tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí wípé àwọn nǹkan tí wọ́n ń gbé kiri yẹn kì í ṣe ojúlówó. Èmi o, mi ò tí ì sọ wípé mo kọ̀wé fi ipò sílẹ̀ láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ohun tó ṣe pàtàkì sí mi lásìkò yìí gangan òun ni iṣẹ́ tí mo gbé dání nípa ti iná mọ̀nàmọ́ná àti ọ̀rọ̀ agbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo fẹ́ ṣe àṣeyọrí nídìí rẹ̀. Eléyìí ló wà lọ́kàn mi gangan gan kí n tó lè sọ pé mo fẹ́ tẹ̀sí ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe alákòóso yìí ó sọ di mímọ̀ ní àná òde yìí, tí n bá máa fi ipò mi sílẹ̀, ẹ̀yin náà á mọ̀ wípé mo ti fi ipò sílẹ̀. Adélabú òun ló sọ eléyìí di mímọ̀ láti tàn ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ awuyewuye pé ó ti kọ̀wé fi ipò sílẹ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ á tẹ̀ sí ọwọ́ iwájú o, ẹ jẹ́ á lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Wọ́n ní àwọn tí oníṣẹ̀ṣe ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn kan lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ń pè fún iṣẹ́ ìwádìí lórí bí àwọn pásítọ̀ kan àti àwọn èèyàn kan bíi ti Kìrìsìtẹ́nì tí wọ́n ṣe sí ibi ayẹyẹ kan tí wọ́n pè ní Ọ̀ṣun Òṣogbo Groove. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ ìwé ẹ̀sùn yìí, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti fi lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ ní ọjọ́ Ajé. Wọ́n ní eléyìí ló wáyé látàrí bí nǹkan ṣe ṣẹlẹ̀ lásìkò tí gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ Ọ̀ṣun Òṣogbo Groove yìí ń lọ, tí àwọn oníṣẹ̀ṣe ń bá tiwọn lọ, kó tó di wípé àwọn ní ti Kìrìsìtẹ́nì wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n wọlé o, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tí ó wù wọ́n ní agbègbè náà. Nínú fọ́nrán kan èyí tí ó ti gbòde kan lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti rí òjíṣẹ́ Ọlọ́run kan níbi tí ó ti ń wọ̀yájà ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe wọ̀nyí, tí ó sì ń ṣe àwọn nǹkan kan níbi ojúbọ níbi Ọ̀ṣun Òṣogbo náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló ti fa ariwo lọ́tùn, fa ariwo lósì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pẹ̀lú fọ́nrán yẹn wípé àwọn ti Kìrìsìtẹ́nì, àwọn pásítọ̀ wọ̀nyí ni wọ́n ń sọ di mímọ̀ pé ẹ Jésù Kristi òun ni àwọn gbé dání, tí àwọn oníṣẹ̀ṣe náà sì ń sọ tiwọn pé nǹkan táwa náà gbé dání náà leléyìí. Wọ́n ní eléyìí ló yọrí sí ariwo tí.
Ó jẹ́ pé àwọn ẹni wọ̀nyí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi ń kojú ara wọn nínú fọ́nrán yẹn tó gbòde kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé fọ́nrán yìí ló ti mú awuyewuye dání, tó fi di wípé àwọn tí oníṣẹ̀ṣe o, wọ́n ti ṣe kí ni, wọ́n ti mú ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní bákan náà, ìpàdé kan wáyé o láàárín ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ nǹkan tó ní ṣe pẹ̀lú irúfẹ́ nǹkan wọ̀nyí, Rasheed Adéríbigbé, àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, tó fi mọ́ àjọ àwọn ọmọlẹ́yìn Kristi CAN, lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí gangan. Ibo lọ̀rọ̀ náà fẹ́ yọrí sí? A máa jẹ́ kẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní nínú ìwé ìròyìn Daily Post lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe olórí fún Odùduwà Yorùbá Self-Determination Movement, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Bàbá ni ó ti sọ di mímọ̀ o wípé ẹ wò ó, pẹ̀lú àlàáfíà ní ìpínyà yóò wá o lórílẹ̀‐èdè Nàìjíríà fún àwọn Yorùbá àti Ìgbò, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe pé nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, òun ni yóò ṣí náà fún gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Bánjí Akíntóyè, níbi ètò kan èyí tí ó wáyé ní ìlú Atlanta ni bàbá yìí ti sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bàbá Bánjí Akíntóyè ló ní ẹ wò ó, ẹ jẹ́ ká kàn sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, àti ti kàn sí wọn lórí ọ̀rọ̀ afẹ́pínyà kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí bàbá Bánjí Akíntóyè ṣe ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó dá àwa lójú pé ohun mèremère, ìdùnnú àti ayọ̀ òun ni a fẹ́ fún àwọn èèyàn wa nílé. A sì gbọ́dọ̀ lépa gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọjọ́ iwájú tó dára fún àwọn ọmọ wa. A ṣe rọ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ àjọ lórílẹ̀‐èdè àgbáńláyé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún wa láti rí i pé a kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí bàbá Bánjí Akíntóyè ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà. Bákan náà, a rí ẹni tí ń ṣe Sunday Adéyẹmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Òun náà sọ tirẹ̀ o níbi ìpàdé náà wípé ẹ wò ó, àti ṣe kíni, àti làágùn jìnnà, àti kojú oríṣiríṣi nǹkan, pàápàá jùlọ lórí ètò ààbò. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Káyọ̀dé Ẹnímọ̀lá, òun náà wà ńbẹ̀ o, òun náà sọ tiẹ̀. Ẹ wo ìpàdé náà, ó pọ̀, ìròyìn yẹn ogun ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn This Day ilẹ̀ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá ẹ láti bẹ̀, kí la fẹ́ sọ lé lórí? Ẹ jẹ́ ká jọ jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn yẹn. Ẹ ti gbọ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò àti gómìnà ìpínlẹ̀ Plateau lórí ìkọlù tí ó wáyé. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn ti sọ dímọ̀ pé wọ́n pọ̀ o, wọ́n pọ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó jẹ́ pé ìwé ìrìnnà wọn ọjọ́ ti lọ lórí rẹ̀, visa wọn ti expire ẹ̀, wọ́n ní wọ́n pọ̀ dáadáa. Ìṣòro kan tá à ń kojú nìyẹn, gẹ́gẹ́ bí Olúbùnmi Túnjí Òjó ṣe sọ dímọ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí nípa tí wọ́n ṣe sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́. Wọ́n ti sí àwọn ọmọ ológun náà nígbẹ́rẹ́ ìpàkọ́ pé ẹ jíra o, àní ẹ dira, àsìkò ọdún Easter yìí, àfẹ́ gbọ́ ìkọlù kankan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé a ti rí ọwọ́ tó àwọn èèyàn tí wọ́n dúnkokò mọ́ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Plateau ṣáájú ètò Ramadan àbí lẹ́yìn Ramadan. Àti rí ọwọ́ tó wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ilé ẹ̀kọ́ gbogbo níṣẹ́ kan ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ o láti gbógun ti ìwà àṣìlò oògùn. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, wọ́n dẹ̀ ti fi ìdí rẹ̀ múlẹ̀ bákan náà wípé ọjọ́ 10 oṣù tá a wà yìí ni wọn yóò mọ bí tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí. Adélábù, òun náà ti fi ohùn léde o, oní ìròyìn ẹlẹ́jẹ̀ ní o, ní pé òun ti kọ̀wé fi ipò òun sílẹ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní kò sóhun tó jọ o. Kí lè rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, lórí nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn oníṣẹ̀ṣe versus àwọn onípásítọ̀, wọ́n ní wọ́n ti kọ̀wé ẹ̀sùn lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá.
Ní orílẹ̀-èdè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n sì ti bá wọn dá sí. Ibo ni wọ́n bá wọn dá sí dé? Àfi tó yín létí. Ẹ̀yin náà ẹ lè fi tìyín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bàbá Bánjí Akíntóyè ni ó ti sọ dímọ̀ pé Ìgbò àti Yorùbá ni wọn yóò ṣe kíni, ni wọn yóò pínyà pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn This Day lẹ́wọ̀n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Láti ibẹ̀ náà la máa gbà lọ fún ti àárọ̀ òní. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà náà, ojú ní mímì kì í ṣe àmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ṣe bá wa sóde ní àárọ̀ òní. Kò jẹ́ tuntun mọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, wọ́n gba àmì ayò 2-2 ní àná òde yìí nígbà tí a kojú orílẹ̀-èdè Jordan. Kọ́kọ́ ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n fún ẹni tí ń ṣe Alex Iwobi ní káàdì pupa látàrí ìwà tó wù sí ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jordan. Ẹ wò ó, gbogbo eléyìí ni wọ́n sì ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lásìkò yìí. Ó yá o, ẹ jẹ́ kí a lọ síbi tí àjọ CAF àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáńlá ayé bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí orílẹ̀‐èdè DR Congo látàrí bí wọ́n ṣe pèrègede lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè DR Congo ni wọ́n na Jamaica pẹ̀lú àmì ayò 1-0 láti lè rí pé àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n tẹ̀sí ọwọ́ iwájú láti lọ ṣojú fún orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó ti pẹ́ o, lẹ́yìn ọdún 52 àwọn aráabí yìí wọ́n tún láǹfààní láti lọ máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí náà tún fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn orílẹ̀-èdè márùn-ún mẹ́fà láti ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti pèrègédé sí ìpele tí ó kàn tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje ife ẹ̀yẹ àgbáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje ti ilẹ̀ adúláwọ̀ AFCON 2027, èyí tí orílẹ̀-èdè Kenya, Uganda àti Tanzania yóò máa gba àlejò rẹ̀ papọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n dẹ̀ ti sọ di mímọ̀ pé àwọn orílẹ̀-èdè bíi Somalia, Burundi, Ethiopia, Lesotho, South Sudan, àwọn náà wọ́n ti pèrègede sí ìpele ti ìsọ̀rísọ̀rí lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbẹ̀ ti ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú, ká máa lọ sí ilẹ̀ òkèèrè díẹ̀díẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé ìjìyà ẹ̀ṣẹ̀ yóò kan ẹni tí í ṣe agbábọ́ọ̀lù wọn, ìyẹn Romelu Lukaku, látàrí bó ṣe kùnà láti wá síbi ìgbáradì pẹ̀lú bí ó ṣe tètè padà sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí jẹ́ ohun tí agbábọ́ọ̀lù yóò fi rí àwọn fín tí kò fi padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní kíákíá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Romelu Lukaku ni kò ní láǹfààní láti ṣe kíni, láti máa kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Wọ́n sì ní pé wọ́n máa fi ìjìyà ẹ̀ṣẹ̀ jẹ ẹni tí ń ṣe Romelu Lukaku yìí. Bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Cristiano Ronaldo. Cristiano Ronaldo ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ń gbìyànjú láti sọ di mímọ̀ fún ẹnìkan wípé kó má lọ darapọ̀ mọ́ Messi o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Wọ́n ní Cristiano Ronaldo ló ti sọ fún Casemiro ní pé kóun náà má lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami o, tó máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù United sílẹ̀. Ronaldo, ẹni tí ó fẹ́ jẹ́ kí agbábọ́ọ̀lù yìí kó wá sí ọ̀dọ̀ rẹ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia, ló ń fi gbogbo eléyìí ṣìnà ṣi ẹni yìí ní ọ̀nà. Casemiro ló sì ti kéde rẹ̀ pé òun yóò máa fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ìgbàgbọ́ wà pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni agbábọ́ọ̀lù yìí yóò máa lọ, ṣùgbọ́n Ronaldo ti dá sí o, ó ní kò gbọdọ̀ lọ síbẹ̀, kó má lọ darapọ̀ mọ́ àwọn ti Messi. Ibi tí ọ̀rọ̀ náà bá máa yọrí sí, a máa fi tó yín létí. Àjọ FIFA ti fi ìdí rẹ̀ múlẹ̀ ìpè orílẹ̀-èdè Iran ni wọn yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé o, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní pé kò sóhun tó jọ pẹ̀lú ìwà ìjà àbí ogun tó lè máa ṣẹlẹ̀. Ìyẹn ò ní túmọ̀ sí pé wọn ò ní kópa, wọn ni wọn yóò kópa níbẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, nípa ti àwọn ti orílẹ̀-èdè Italy, orílẹ̀-èdè Italy ni wọ́n sọ pé àwọn náà wọn tún ní kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé lẹ́yìn tí wọ́n pàdánù labala gòlíwọ̀mí kí n gbà sí penalty shootout ní àná pẹ̀lú àmì ayò 4-1. Ní báyìí, wọ́n ní wọn yóò máa pàdánù láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí. Ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Gattuso, ni wọ́n sì sọ di mọ́ pé kó máa bá iṣẹ́ rẹ̀ lọ o, wọn kò ní ṣe kíni, wọn ò ní lè kúrò gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Italy, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ìdẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ò ní bàjẹ́. Níbí láòrí mọ́ fún ti ìròyìn lórí pápá BGI TV títí dìgbà mìíràn lórí ètò yìí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.